Hang in there. Now, ṣé gbogbo yín rántí pé bí 2 months ago, when Arashow and her husband, when they were having tọjọ́ update fúnra wọn, ṣé mo pé mo bọ́ta in fair honesty, and I came, mo bá mo interfere because nǹkan tó ń trend ni. Am I communicating? And tẹ́ bá rántí, ọkọ Arashow ni mo attack jùjọ yẹn. Ṣé gbogbo yín rántí? Arashow, just hold on there. I don't wear your shoe. I am not talking now because I wear your shoe. I'm talking now from the perspective of a mother, from the perspective of a single mother, Arashow. So hang in there, my sister. Now, ṣẹlẹ̀ pé gbà tí wọ́n tí kinní yẹn ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ńgbà yẹn, ṣé gbogbo yín rántí? Ẹ máa bá mi love and like gbogbo yín kí lè mọ̀ pa wà lórí page kan náà. Ṣé gbogbo yín rántí ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀? I came out for her husband. Àwọn méjì mo bọ́ta fún náà, but mo kọ mo ọkọ ẹ̀ ni mo attack jù pé, ah ah, obìnrin lára ṣo náà, just leave her. Òun ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀, pé you cannot be disrespecting her. Níwájú Ọlọ́run àti ènìyàn, I don't me ń wo storyline relationship wọn. I don't know. Nǹkan tó bá gbé wá sí orí social media làwa máa ń rí. Ṣé nǹkan tí mo sọ yìí? I don't think I'm following her and she's not following me. Yeah, she's not following me. Yeah, so I don't know. Nǹkan tó bá kàn gbé kiri lèmi máa ń rí. So ìgbà tó ń gbé kiri nígbà pé òun àtọkọ ẹ̀ wọ́n update fúnra wọn, yeah, mo dẹ̀ ṣe show nígbà yẹn, and máa yẹn ni mo bá sọ̀rọ̀ jù. In fair honesty, let me be honest with you now. The man came into my inbox and she said, "BJ, why?" Tí o bá ṣe pé fóònù mi ti bàjẹ́ ni, màá fi chat yẹn wọ̀nyí. Arasho's ex-husband came into my inbox bí ṣe ṣe show yẹn tó ń jọ yẹn. Ó ní, "Bukky Jesse, why did you come online to talk like that? You should have called me to ask me what happened." Èmi dẹ̀kẹ̀rẹ́ mò ń gbọ́ ẹjọ́. Mi ìfẹ́ gbọ́ mi iṣẹ́ tó mo kàn, èmi kàn máa wá síta láti sọ pé kí peace reign ni. Tó bá jẹ́ pé tí mo súnmọ́, máa pè wọ́n, máa bá wọn sọ̀rọ̀. But wọ́n ṣe tí mo súnmọ́ ni mo ṣe wá sọ lórí line jọ yẹn because ó ń trend gan. Now, the man inboxed me and he said that. I just ignored his message because èmi jẹ́ nìkan mo máa wà emotional when you talk to me one on one. Bóyá bá bí akáni mo gbọ́rọ̀ máa yẹn jọ yẹn, mo mọ̀ pé òun náà máa roko sọ́dọ̀ rẹ̀, but I ignored his message. Mo kàn bú sẹ́rìn ni, mo kàn look away ni. I went to church. My church is online, Streets of Joy International, Pastor Jerry's online church. Yeah, so we did four service. We start at 7 and finish half 2. First service, I was online. Mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán ni, mi lọ church, as in àtìgbà COVID I don't go to church again, but in church bá ní anniversary, I attend, and that is not the bone of contention. So ìgbà tí màá yẹn wá, ó ṣà bá mi sọ, so I did not, mo kàn look away. Now, mo wá tún rí lánàá when I was on the streets of TikTok, Arashow ṣe, wọ́n ti gbé nǹkan tára show ṣe kiri tó come out for the man. Arashow, you make people to predict you a lot. You know, sometimes as a blogger, when something ṣe àpá àwọn tó ń wò wá iná, wọ́n mọ̀ wá díẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ ń gbà míì, people will be expecting BJ máa tó jáde ńsìn, ó máa wá sọ. But when I come out, màá kàn deviate attention gbogbo wọn ni. Mi tiẹ̀ ní sọ̀rọ̀ nípa kíní yẹn rárá because mo kí ń like kéèyàn máa predict mi. Ẹ wòjọ́ tí wòlíì Kẹ́hìndé àti wòlíì Fakas, wòlíì yẹn, wòlíì kejì yẹn, ẹ wò gbà tó ń jà ń gbà yẹn. Many people were expecting me to come out just because I'm always, bí ọmọ Ọlọ́run tí mo jẹ́, a máa ń correct àwọn àgbàlagbà ń gbà mí. Just because I always come out to correct wòlíì Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, many people thought I was coming out that day to attack her again. But kí ni mo ṣe? Wọ́n ní alábùkún ni fún olùlàjà, ìtorí pé aláìníṣẹ́ la máa máa pè é. I came out to preach peace. Either they listen or they didn't listen. Èyí tọ́lọ́run rán èmi ni mo ti ṣe yẹn. Ṣé nǹkan tí mo sọ yìí? So that is me, yeah. Now, while I was on the street of TikTok, yeah, mo wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí Arashow ti come out. Arashow, let me be honest with you today. This is now the bone of contention. Arashow, you are complaining pé kò tọ́ your husband kò tọ́jú ọmọ, Kò ṣe kinní kan, kò san school fees àwọn ọmọ. Arashow, God forbid. I will be using myself and other people as a case study today. Kò sí bí ṣe lè máa jẹ́ jà tó láyé yìí. Am I communicating? Kò sí bí nǹkan ṣe lè máa jẹ mí tó láyé yìí. Yeah? You will never see me coming online to talk about my relationship. That is the last. Bí ṣe wá ń sìn mo sínú relationship. To the extent pé even if I am in a relationship, ẹ tí ẹ ní mọ ẹni tí mò ń jẹ iṣẹ́ ẹ̀ gan. Kò ṣe lógún ò ní mọ̀. Kò ṣọkọlọ́kọ o, but that is my choice. That is, I love it. Not to talk of now coming online, yeah, to be insulting. Now, Arashow, I have been a single mother since my son was 2 months old. I will be using myself as a case study. Am I communicating? I want you to know that I have been a single mother for the past. My son is 21 now. So, ẹ bá mi deduct it. That is 19 years now. I have been a single mother. Am I communicating? That is not the bone of contention. Arashow, bọ́ síbí máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. Because mo rí pé bí ṣe ń sọ̀rọ̀ sí, èèyàn kan ti ń kọ pé Arashow went through a lot. Ṣé lẹ́yìn èèyàn báyìí lè jẹ́ kí Arashow tètè heal? Ẹ bá sọ tọ̀rọ̀. Many of ẹ̀yin tẹ́ ń wò mí lẹ jẹ́ single parents. Many of ẹ̀yin tẹ́ ń wò mí lẹ jẹ́ opó. Many of ẹ̀yin tẹ́ ń wò mí lẹ jẹ́ divorcee. When you're now talking that Arashow went through a lot, I stand not to be corrected. Kí l'Arashow went through? Ìwọ àtọkọ ò sí mọ́. Ọlọ́mọ mẹ́rin. Gbogbo wa la rí pé sometimes nígbà kan bọ̀bọ́ yẹn wá, the going was good. Relationship was smooth. All of a sudden, òun bọ́ síta, kò fún wọn lówó, kò ṣe kinní kan. Arashow, you are in America. Wàá kàn máa wé pé tí ó bá jẹ́ pé bọ̀bọ́ yẹn ti kú ńkọ́, God forbid. If he's not ready to take his responsibility, you are a very hardworking lady. You should take up that. Kò káyé. When he's ready again, he will come and do it. Am I communicating? Now, that is not the bone of contention. Arashow, ṣé gbogbo yín máa ń rí táwọn Instablog máa ń gbé àwọn story kan tó máa sọ pé wèrè wà lábẹ́ bridge, ó tọ́mọ dàgbà. Ìyẹlẹ́já wà ní Kútọ́nù, ó rán ọmọ ẹ̀ lọ sí school dàgbà. Arashow, àwọn yìí ò mà ní bàbá, wọn ò mà níyà. Ọlọ́run wá bù ẹ́ láṣìírí, ó wà l'Amẹ́ríkà. Kí ló tún kù tó ń wá, Arashow? Kò tọ́jú ọmọ. Arashow, can I be honest with you today? Between myself and you, obìnrin ni ẹ́, obìnrin ni mí. Ó mọ̀ pé kò ń ṣe kò tọ́jú ọmọ ni. Immediately when you see that ọkọ ẹ̀ tó bá ti update àbó ti gbé obìnrin mi sókè, ibẹ̀ yẹn ni wàhálà máa ti ṣẹlẹ̀. Sórí àti àná, let me be honest with you now. Sórí àti àná tí màá yẹn ti celebrate bí a girlfriend tó ń fẹ́ sí yẹn ni o. Bó ṣe ti gbé girl yẹn sí làwọn èèyàn ti ń sọ pé wọ́n ń retí Arashow, ó máa update nsìn, ó máa update nsìn. Ó dẹ̀ disappoint àwọn èèyàn, Arashow. Òótọ́ òótọ́, ó dẹ̀ bọ́ta, ó bẹ̀rẹ̀ chat. Ó dẹ̀ bọ́ta, ó dẹ̀ bẹ̀rẹ̀ chat. Arashow, tó bá ti jẹ́ káwọn èèyàn mọ nǹkan tó máa ń trigger ẹ, tó máa ń upset ẹ, wọ́n máa máa ṣe fún ẹ. Ó ní kò tọ́jú ọmọ, kí ló kayé? Kí ló kàn mí kan? Person matter o, person wey don die when I die na softly on a ball. Ṣọtí Arashow, jẹ́ sọ fún ẹ, bọ̀bọ́ yẹn mọ̀ mọ̀ trigger ẹ ni. Tó bá ti rí pé inú ẹ ń dùn, jẹ́ sọ bá ọkùnrin ṣe máa operate fún Arashow. Àwọn ọkùnrin gò fẹ́ jẹ́ kóbìnrin tó bá filẹ̀ kó move on. Immediately tó bá ti ń rí ẹ, àbí kò yẹn, immediately tó bá ti ń rí ẹ pé inú ẹ ń dùn, wọ́n máa fẹ́ ṣe nǹkan tó máa upset ẹ. Am I communicating? Arashow, ìwọ kan máa wò pé tó bá jẹ́ pé ó ti kú ńkọ́, ta ló fẹ́ lọ bá? And thank God, Arashow, àwọn ọmọ yìí ti dàgbà. Arashow, you have the money. Àbí kò yẹn? You have the money. Okay, Arashow sọ pé I came online to warn people to stop sending me. Arashow, let me tell you, you don't have to warn people. Do you know what I did when I was doing fracas? When I said I'm not doing fracas again. I'm not going back to Egypt. Bó ti jẹ́ pé wọ́n fokùn sí mi lọ́rùn, wọ́n ń drag mi padà sí Egypt, wọ́n ń drag mi padà sí Egypt. Mo ní mi ní kábàárì ni Mósè wí, mo ní mi ní padà lọ sí Egypt. Ṣé wọ́n mọ̀ nǹkan tí mo ṣe, Ara Show? Mo mú gbogbo àwọn tó ń send nǹkan sí mi yẹn, àtọ̀rẹ́ mi o, àtọ̀tá mi o, mo kọ́kọ́ block wọn. I block them off. Tẹ́ bá gbọ́ pé máa ń sọ pé mi ń wo fídíò, mi ń wo nǹkan, máa ń sọ pé káwọn èèyàn summarize ẹ̀ fún mi. Ìtorí nǹkan tó fà gangan nìyẹn. Ara Show, you don't have to come out to talk pé àwọn tó ń come to you, àwọn tó ń send nǹkan sí ẹ ló wá wọ̀n. Ara Show, kò nídìí kó wá ta. Ṣé orí bó ṣe send ẹ yẹn, èpè ńlá ló máa fún wọn tẹ̀lé. Tẹ́ ẹ bá fẹ́ yẹ káyé yín bàjẹ́, ẹ má send kìíní sí mi mọ́. Ìwọ fún wọn lépè wáyé pọ̀ ní send sí ọmọ. You know why they are still sending it? You know why they are still sending it to you? Because they know you entertain it. They know when you see. Ṣọlá àwọn tó ń send ẹ̀ sẹ́yìn gan, tó bá àwọn tó ṣọlá àwọn tó ń send ẹ̀ sẹ́yìn gan, ara ó lè já àwọn ọ̀tá ẹ̀, ó lè já àwọn tó ń dú ọkọ ẹ̀ gan, tọkọ̀ fẹ́ máa fún ẹ ní unnecessary hype, kọ́kọ̀ fẹ́ máa jẹ́ kó máa bínú. Now, Ara Show, that is not the bone of contention. Yeah, ṣorí màá yẹn kàn wó pé èmi ò mọ bó ṣe nífẹ̀ẹ́ o, because àwọn obìnrin a máa ń tanra wa gan. And Ara Show, I will give you the honest advice today. If you love your man, Ara Show, and not only Ara Show, ó ń ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà. If you love your man, Ara Show, even kò bá ti fìyà jẹ, kò bá wá àti ìwà bú ẹ lórí internet, Ara Show, he is your man. He is the father of your children. Bó fẹ́ bó kọ̀, kò sí irú history tó lè ṣe láyé ìyá Ara Show, orúkọ máa yẹn máa wà ń bẹ̀. If you know you love your man, it's your man. Kò kàn anybody, kò ká yé jẹ́ kán bú ẹ. You careless. Look for a way to make peace with him. Kẹ́dẹ̀ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. You can go back to him. Má wo nǹkan táyé máa sọ. Nǹkan táyé máa sọ ni gbogbo wa fi táyé fi bàjẹ́ tán. He is the father of your children. Make things work. Àwọn parents wọ́n lè pè yín pọ̀. You can even call him. Ask the bigger person. Ọ̀gbẹ́ni wá ń bí. Kí ló máa ń ṣe ẹ́ ná? Do you understand what I'm saying? Honestly, Arasho, if I'm honest with you, I know you will say, "Kokomio, I don't want him again." It should like you still love him. And I'm not blaming you. I used to know you two together when you were in Nigeria. Honestly, I'm not going to blame you at all. Oh, my Shele Dada. You still love him, Arasho. Don't tell me you don't love him. Àbí nǹkan tí mo sọ yẹ, Arasho? Don't look at ṣó tí àwọn olórí burúkú ọ̀rẹ́ kan máa wà. Ìjọ tó bá ti ń sọ̀rọ̀ ọkọ ẹ, ọmọ máa ní, ṣé ọmọ máa rán ẹ létí gbogbo nǹkan burúkú tó ti ṣe fún ẹ, Arasho. So it's better. Okay, Arasho sọ pé I wanted peace. I wanted to support him. I want my kids to be happy. God bless you, my darling sister. And that is going to happen. If it's going to cost me anything to make it happen, Arasho, honestly, I promise. Oh, Arasho, I'm crying now. You won't understand. Arasho, honestly, I don't need to understand, Arasho. Don't cry. It's going to happen. It's going to happen, Arasho. Let me, mo sọ pé ara mi máa fi ṣe example lẹ́ni. Èmi àti bàbá ọmọ mi apart ways 19 years ago. Ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, a sọ̀rọ̀ for like 5 years. From nowhere, ó kàn pé ń jọ yẹn ni, ah, kì í ṣe wa òkè Ọlọ́run, mo mọ̀ pé kálóbìnrin mi ni àkọ́kọ́ bullshit ẹ̀, mi bullshit ẹ̀. Kò dẹ́ ṣe pé mo ti mọ bó ṣe tó ní, because ó ń gbé bí tẹ́lẹ̀ kó tó padà sí Nàìjíríà. Mo kò ṣe pé because I don't have anybody to tell me about him. Ṣé nǹkan tí mo sọ yẹn? Kò ṣe pé mo mọ bó ṣe tó ní Nàìjíríà o, àbí mo kàn wó pé bàbá ọmọ mi ni. Kò ṣe pé a miss ẹ̀ ń gbogbo ìgbà yẹn o. Ayé yẹn o, ayé ò yọ ipò lọ, because thank God for UK and thank God I'm not a lazy woman. Am I communicating? And that is not the bone of contention. So ìjọ yẹn ó pè and we got talking. Àṣọṣọ mẹ́pẹ́ láti ìjọ yẹn, èmi àti bàbá ọmọ mi ò fẹ́ra mọ́. Àbí kò yẹ? Ó ti níyàwó, ó ti ní beautiful family. Àbí kò yẹ? Ìyàwó ẹ̀ gan, àwọn ìyàwó ẹ̀, mo ti sọ story rí ẹ̀ tó bá rántí. Ìyàwó ẹ̀, ìgbà tó wá holiday ní London gbà yẹn pẹ̀lú àwọn ọmọ wọn, wọ́n dé sọ́dọ̀ wa ń bíbà, wọ́n dé sínú ilé yìí, wọ́n dé sínú ilé yìí. Àbí kò yẹ yín? A tún pè, wọ́n tún pè, ó tún pè ex mi Nínú lẹ́njọ́ yẹn tó níyà kó bá mi dúpẹ́ pé Bukky ti fóúnjẹ pa wọn o, Bukky ti fi gift pọ̀ wọn o. Àtúnjọ jáde. Ìgbà tí ex mi náà wá tó wá wọ ọmọ ẹ̀, àbí kò yẹ yín? Èmi ó like àwọn bàtà Russell and Bromley gan. A jọ lọ sí Russell and Bromley, a ṣe a lot of shopping. Bó ṣe ń ṣe ni mo dúró in the gap fún ìyàwó ẹ̀ tí mò ń pe àǹtí yẹn. Àǹtí ni mò ń pe àǹtí yẹn. Mi mọ age ẹ̀, mi mọ age mi, but mo fún ní respect ẹ̀. Bàbá ọmọ mi ò tí ì kú. Ẹ pé kẹ́ béèrè question tí mò ń sọ yìí. Mo stand in the gap fún ìyàwó ẹ̀. Bó ṣe ń mú ni mò ń pe àǹtí. Mo ní, àǹtí, mo bá ṣe fídíò, mo ní, èwo lẹ fẹ́? Èwo lẹ fẹ́? Ẹ má jẹ́ kó yàn yín jẹ. It was so beautiful that day. I was fulfilled. It's not because I want him back, but I was happy pé this was happening. Ọmọ mi, he was happy to meet his sisters, to reunite with his dad and everything. Am I communicating? That is not the bone of contention. The bone of contention gbogbo wa ni pé bí ṣe wàá sì ti bá mú fóònù pé ex mi o, jọ o, mo broke, mo yé broke. Bẹ́ẹ̀ ṣe rí mi, mo kì í yé broke, but kò ní sọ pé ṣèbí mo rí ẹ, òun dọ̀nà ọkàn ẹ balẹ̀. Tí bá pè sí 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 pé ex mi o, mo ní ìdí kíní yìí o, a ní fún mi l'account máa fi sí. Ẹ lè imagine kéèyàn máa change pounds, kéèyàn máa change náírà sí pounds. Ṣé nǹkan tí mo sọ yìí àjà o, ayé sọ̀rọ̀ dèní. Wàláì, tí ex mi bá sọ fún mi lẹ́ni pé òun nídìí girlfriend, máa fún. Ó ti ṣẹlẹ̀ rí ni, ó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi kan bíbáyìí, bọ̀bọ́ kan tí mo ti date rí nígbà tí mi ọ̀tọ́kọ mi ò sí mọ́ ni o. Bọ̀bọ́ yẹn mo ti date rí, àwa date mọ́. Ó wá wá sí party kan bíbáyìí, a máa ń sọ̀rọ̀. Ó wá rí ọ̀rẹ́ mi kan, ó lóun like ẹ̀. Àmọ́ ní ó like, ó sure, má disappoint o. Mo dẹ̀ lọ pé ọmọ, mo dẹ̀ lọ pọ̀ ọ̀rẹ́ mi yẹn. Mo ní lágbájá yìí like ẹ̀. Gẹ́yẹn go believe, ó ń wojú mi nígbà máa ṣe sọ bẹ́ẹ̀. Mo ní wàláì, ẹ mọ̀ nǹkan tí mo ṣe ní ṣe olùdènà fún. Ó lè jẹ́ èmi àti ẹ̀ ò correlate, kó lè jẹ́ pé ó lè fẹ́ ọ̀rẹ́ mi yẹn, kọ́rọ̀ wọn dẹ̀ wọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn títí dè ní sẹ́, èmi àti ex mi ò jà, ìtorí mo ò ní fóònù mi ní dẹ́ kò ń like gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe pé tó bá ti kàwé ju àwọn alákọ̀wé yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn? Tí bá pé àwọn family mi mọ̀ nǹkan tí mo sọ yìí. Ìgbà tí fracas ń ṣẹlẹ̀ gan, tó jẹ́ pé ìyàwó ẹ̀gbọ́n mi tó ń gbé bí, ó sọ̀nà, bó tẹ̀ jẹ́ pé yẹn ń bá mi jà, ó ní BJ ní kẹ́ face ṣẹlẹ̀ ex ẹ̀ tẹ́fẹ́ lọ́ máa face yẹn, èèyàn tó dá gidigidi gan ni. Àwọn family mi gan máa sọ fún yín. Ẹ má jẹ́, ẹ má fi pé bí àtòrí owó tó ń fún mi yẹn ni mo ṣe sọ pé mi like ẹ o, pé àjà o. No, kò ń ṣètorí owó. Ọ̀rẹ́ mi kan tí ń kọ̀ọ̀kan bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi yẹn náà mọ̀, àjọ ṣe kékeré ní gbogbo wa. Ó mọ ex mi dáadáa, àbí kò yẹ yín? Àjà tí bá fẹ́ nǹkan mi lọ́wọ́ ẹ̀ gan, tí ò bá tètè dáhùn, àǹtí ni máa rán sí tó jẹ́yàwó ẹ̀. Life continues, kò dá nǹkan kan dúró, àbí kò yẹ yín? Now, jẹ́ kí n wá sọ fún ẹ, Arashow, ṣó mọ̀ pé two wrongs can never make a right? Arashow, tí kan bá le, ìkan máa wálẹ̀. Ìwọ ló wà ní relationship yẹn, ìwọ ló fẹ́ ọkọ ẹ̀. Yeah, you know, ìwọ ló mọ bó ṣe lè mú ọkọ ẹ̀. Arashow, jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ló mọ bó ṣe lè mú ọkọ ẹ̀. Kò bá ní igba, kò bá ní 1 million ìyàwó tuntun bẹ́ẹ̀ tiẹ̀ fẹ́ra mọ́. Arashow, let peace reign. You have a beauty. So tí relationship bá dàrú, obìnrin lè make it work padà. Kò ń ṣe pé kẹ́ fẹ́ra yín, tẹ́ bá fẹ́ fẹ́ra yín mọ́, bẹ́ẹ̀ lè di ọ̀rẹ́ because of those children. Tó o bá dẹ̀ fẹ́ náà mọ́, tó o bá fẹ́ mọ́, tó o bá fẹ́ sọ̀rọ̀ mọ́, Arashow, ìwọ ṣàfilẹ̀ kó máa lọ. Ìjọ kan ó máa padà wá, àbí kò yẹ? Arashow, kò sí nǹkan tí bọ̀bọ̀ yìí lè ṣe fún ẹ. Mo ń rí táwọn èèyàn kọ pé you don't understand the pain. This is not about the pain. If Arasho continues to dwell in the past, she can never move on. And if Arasho always come online to talk about her ex, kò lè rí ọkùnrin míì. Because gbogbo ọkùnrin tó bá ń like ẹ pé, oh, mo dẹ̀ lè fẹ́ ọmọ yo, wọ́n máa wò pé owó bọ̀bọ́ yẹn yìí wà nínú ẹ̀. Ipe táwọn bá fẹ́, kó má lọ máa gba owó yẹn nínú àwọn. And many people máa sọ fún ẹ pé because you talk about that guy a lot, wọ́n máa fi ipò yìí love ẹ ni. You cannot be dwelling in the past and be praying to move on. You have to forget the past. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé you don't know her pain, you don't know her pain. Ṣó ní egbò àdá ìjìnà ni? What is her pain? What is her pain? Ó fìyà jẹ, ó nà, kò fún lóúnjẹ, ó ń disgrace ẹ̀. Forget it. When you continue, anybody that knows me, that is my watchword on this line. I don't dwell in the past. Ẹ pé tí n bá bọ̀tà náà, tí n bá fẹ́ búyàn, mi ní máa lọ fi nǹkan tó ti pẹ́ tẹ́tí sọ́sọ́sọ́ mi ní fi bú ẹ. Mo máa fún ẹ ní fresh èébú ni. I don't dwell in the past. It is a war, èèwọ̀ ní fẹ́mi. Bí àtọ́yìn mi dwell in the past náà, lọkàn mi ṣe lé. When you continue to dwell in the past, you can never move on. Ó dẹ̀ máa affect ẹ psychologically, ó máa affect ẹ emotionally, ó máa drain ẹ, ó lè ṣe nǹkan kan. You cannot open your heart for another man to come in. Because as far as I'm concerned now, you are still pained. No matter what he has done to you, God bless you with beautiful, brainy children. Look at your children. Ṣorí tó bá ti fẹ́ máa róró bàbá wọn ara, máa wò ó pé Olúwa ṣe wo gba ọmọ mẹ́ta yìí lọ́wọ́ ẹ̀ tó ń múnú ẹ̀ dùn. Àwọn láyọ̀ ẹ̀, àwọn nìdùnnú ẹ̀, àwọn nìgbésí ayé ẹ̀. Ara, am I communicating? Ara, I don't know your pain. I don't know what happens, and I don't want to know. But you just move on. Kò fún ẹ lówó ara, àbí? Kò fún ẹ lówó ara. Èmi lè bá, mo lè bet ayé mi pé o ní owó tó ń béèrè lọ́wọ́ yẹn. O kàn ṣáà fẹ́ jẹ́ kó wo side yẹn ni. You cannot force a man. Let me just tell you now, ara. Tó bá fẹ́ force ọkùnrin pé ó máa ṣe ṣé ẹni o, mo máa lọ drag ẹni o, you are dragging yourself. Ṣorí nǹkan tó là ń dò ṣe yẹn, 99% ọkùnrin ló ń ṣe. But àwọn obìnrin ò ní wo bẹ̀. Ṣọmọ wa àrà ṣo, let me tell you reason some women will not look there. Tọkùnrin bá fìyàn lẹ̀ láyé, má jẹ́ kó yìí máa rí ẹnbi tó fi ẹ́ lẹ̀ sí. Am I communicating? Tọkùnrin bá fi ẹ́ lẹ̀, má jẹ́ kó yìí máa rí ẹnbi tó fi ẹ́ lẹ̀ sí. Number one nìyẹn. Number two, tó bá fi ẹ́ lẹ̀, even tó bá love ẹ̀, ìwọ máa wò bẹ́ẹ̀, ìwọ náà máa ṣe tiẹ̀. Kò sí bó ṣe lè lọ tó láyé yìí, ó máa padà wá. Wọ́n ń gbàgbé lé tán bẹ́ẹ̀ yẹn, ó máa padà wá. Am I communicating, Ara show? Sórí ara, mo lè bet ayé mi léni. Money is not the problem. O kàn fẹ́ attention bọ̀bọ̀ yẹn, o kàn fẹ́ drag ẹ ni. That was why I said tó bá ti rí tó ti gbé sisi kan sí ló máa ń drag ẹ. Kò fọmọ lówó. Kò ta ló fẹ́, ta ló sọ fún ẹ, Ara show, pé àwọn ọmọ tí tó ń gbé sí yẹn, tó ń kiss wọn yẹn àbí tó ń fẹ́ yẹn, ta ló sọ fún ẹ pé fún wọn lówó? Ó lè já àwọn ọmọ yẹn gan ló ń fún lówó. Ṣé gbogbo lówó lẹ́rù bó ń fún yàn lówó ni? Gbogbo lówó kọ́ ló máa ń fún obìnrin lówó nínú relationship. Gbogbo lówó kọ́ ló máa ń spoil obìnrin nínú relationship. Ara, because that was the reason tó fi sọ pé ó ń gbóbìnrin o, ó fún wọn lówó, kò fún àwọn ọmọ lówó. Ara ṣò, kí ló kàn ẹ̀kọ́wó? Ọlọ́run ti bù ẹ́ láṣìírí, wà l'Amẹ́ríkà, ó wojú ọkùnrin kó tó jẹun. You have your oníṣẹ́ tó ń ṣe. You are living well. Your children should be your priority. Kí ló kàn mí pẹ̀lú ọkùnrin kan? Bàbá bàbá gbogbo ayé ni. Bàbá bàbá gbogbo ayé ni. Ara, even tó bá wá wo bẹ̀, don't update for him. Don't má throw shade. Má throw shade. Ignore everything about him. Ignore it, and you will see how God is gonna give you double for your trouble. Ara show, if truthfully he hurt you, ọkùnrin ló máa ń dájọ́ fún wọn, Ọlọ́run ló máa ń dájọ́. Ó ò lè fún ẹ sótìrí tó bá ń join in the past gan, ó ò ní fọ́nà láyè láti gbèjà ẹ, because Ọlọ́run ní pé ó tọ́jú ara ẹ gbè. Ọ́ní tá bá dijú, tá jẹ́ kéèyàn burúkú lọ, àní mọ̀gbà téèyàn gidi máa kọjá. Ó ti ń bínú bínú bínú, wàá bínú débi pé Ọlọ́run má jẹ́ kéèyàn lùzà láàánú tọ́lọ́run máa rán síyàn tó jọkọ. Àbí kan tí mo sọ yé gbogbo yín?
Arasho, you have that money. Mo lè bet ayé mi. Kò tọ́jú ọmọ, kò fún wọn lówó. Arasho, let me just shock you now. You know why that man is not giving you that money? He has been in that house after tẹ́yin méjèèjì part. He knows you have that money. He knows you are capable. Mo lè bet ayé mi. Mr. Orlando tèmi ń wò yẹn. Tó bá mọ̀ pé o ní nǹkan kan, o capable, ó máa fáwọn ọmọ yẹn lówó. Gbàgbé, Arasho. Remember when the going was good in Nigeria? He takes care of his family. I know. Mo lè má sún ẹ. I know you dáadáa. If I mention ọ̀rẹ́ gidi gan tẹ́jọ́ lọ sí school. Kò bá jẹ́ fún mi o, honestly. Kò bá jẹ́ fún mi rí o. Kò bá jẹ́ fún mi o. But I'm not gonna mention her name. Arasho, wọ́n ti gbogbo gbà yẹn náà tí wà àtàwọn many of your friends are all these yẹ̀yẹ́ British, àwọn Ìyábọ̀, gbogbo wọn gbà yẹn. Kò lè mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa ìgbà tẹ́ ń gbé ní Lẹ́kí nílé yẹn kẹ́ tó relocate. Arasho, mo mọ̀ ẹ́, but èmi, I don't do àtàchẹ́. I don't, ibi tó bá pè mí sí mò ń dẹ̀ sí. Àbíkọ tí mo sọ yẹ yín. Arasho, don't worry. Arasho sọ pé when we had money, we were homeless. He was buying cars. Arasho, Arasho. Ó sọ pé when he had money, we were homeless. He was buying cars. Arasho, are you talking about this place or Nigeria? Because in Nigeria yẹn, Arasho, bó tẹ̀ jẹ́ pé mo ò wá sílé yín, what you put out there for us ni pé is the best man, is the most brilliant daddy. So they say pé o tún jẹ́ ká mọ ibi iṣẹ́ tọkọ ẹ ti ń ṣiṣẹ́ ń gbà. Arasho, mo mọ ẹ gan o, but I'm not coming here to say all that. Okay, in America, Arasho, you cannot be homeless in America. Ẹ gbàgbé, Arasho, oh, tí listen, you are still dwelling in the past. You are still dwelling in the past, Ara. Even if I'm homeless, kí ẹ̀sìn mi máa ra ká, kò kàn mí now. Ah, Ọlọ́run tó ń dáná tí Arasho, ó yìí ń padà sẹ́yìn nìyẹn sẹ́. Arasho, ó yìí ń padà sẹ́yìn nìyẹn. If you continue like this, Arasho, you know what? It is not about you coming online to talk. Yeah? Tí àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ ní kò rò. Àbí kò yẹ? Tí àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ ní kò rò, Arasho. Àbí kò yẹ yín? Rántí pé ọmọ yẹn ó lè jẹ́ first lady lọ́la. Internet never forgets. Now Arasho sọ pé gbà táwọn wà l'Amẹ́ríkà, àwọn wà homeless, ó dẹ̀ ń ra mọ́tò. Arasho, let me now tell you, ó mọ̀ pé wà homeless, but 6 months ago, man tó ń sọ sí pé ó fìyà jẹ, ó máa gbá sínú ilé. Arasho, ó máa gbá sílé ìgbà tó wá kàwé ní Amẹ́ríkà, tó wá ṣe course kan l'Amẹ́ríkà. Arasho gbá sílé. You were showing him off then. You were saying, things are okay. Ipò wá wà, àwọn ọmọ ẹ̀ wọ́n lọ ṣe shopping. Arasho, ó ṣe jẹ́sìn ló mọ̀ pé ìgbà tẹwà homeless, why tó ṣe gbà sílé ńgbà yẹn? Ìwọ bá máa fi owó yẹn mú ńgbà yẹn, kó má gbà sílé. Ó gbà sílé nígbà yẹn. Ìgbà tó wá rí pé ó fi má bẹ̀ sọ́tọ̀. Arasho, you can come out for me. Honestly, mo ò ní dá ẹ lóhùn. O lè bọ́tà kó bú mi, mo ò ní dá ẹ lóhùn. Honestly, 6 months ago, ó yìí wà lórí internet, gbogbo wa la rí. Ṣé ń gbọ́? Arasho sọ pé, "I'm a good woman. That was why I accommodated him." So why can't you just let that peace continue and kò kàn ignore it? You accommodated him then. You didn't know that people make you homeless ìgbà tẹ́ kọ́kọ́ dé America. But ìgbà tó wá rí pé ó fi fọ́tò àwọn sisi ẹ̀ sí. Arasho, let me be honest with you now. You still love your man. Kò dẹ̀ sí òfin tó múyàn pé kíyàn love ex àbí kíyàn love bàbá ọmọ ẹ̀. Arasho, you love that man. If it will cost me to make it work, we cannot force it. We will pray about it. Arasho, sórí gbogbo excuse tó ń sọ yìí, Arasho, o love bọ̀bọ̀ yìí. Mo mọ̀ pé máa kọ́ sìn. "I don't love him. I don't love him." Go and tell that to the mountain. You love him. You love him, Arasho. Just make up, Arasho. Honestly. Just ask the bigger person. Call him. Coming online to see all this. Ṣórí, àwọn online in-laws. Eléyìí ibú ni many of gbogbo wọn. Wọ́n máa dákún wàhálà yẹn. Ṣórí gbogbo nǹkan tó wá ń pour out yẹn.
Call him and talk to him, Arashow. Honestly, he's not a stupid man. He's an educated man, well read. He's a very brilliant man. Arashow, talk to him. Talk to him. He's not your God. Pray to God. Fast to God. Tell God what you want. Ọlọ́run dẹ̀ máa pa ẹ́ lẹ́rìn ayọ̀. Arashow, gbogbo ìkóló ẹ, Ọlọ́run á bá mi dá padà fún ẹ. Ọlọ́run á dùn ẹ́ nínú. Talk to your husband. Because instead of you being unhappy, instead of you kó máa gbé nǹkan sáyà, ó máa depress ẹ, Arashow. So the little thing bá ṣọ̀tá ilé ni. Àwọn ọmọ yẹn wà. You should be there for your children, Ara. Please. You should be there for your children. Arashow ní, "Who told you I love you?" Arashow, ṣé mi stupid àbí? Gbogbo nǹkan tó ń display yóò ṣòpò love ẹ̀ máa tọ́ra ẹ̀. I hear you. Arashow, "Who told you I love you? Go and tell that to the mountain." Ẹ wà Arashow. Ara mi mà kàn ṣe, mi mà kàn fẹ́ máa ṣe love love counseling ni. Ó ní, "Who told you I love him?" Àwọn eré primary school. "I don't love him." Ó dẹ̀ ti fi ń lálàá. Ara, ara, ara. Àní mọ́mọ́, let me tell you most many women's problem. Ìtọ́kàn ti lérí pé kò lè bá mi sùn mọ́. Olórí burúkú ni, mi lè fẹ́ mọ́. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó máa ṣe mẹ́ni obìnrin nìyẹn tó yẹ pé wọn kì í lè padà lọ sí ọ̀dọ̀ ex wọn because wọ́n ti lérí àwọn, wọ́n ti lérí fáwọn ọ̀rẹ́ wọn, wọ́n ti lérí fáwọn family wọn. So going back to him, ó máa ń tì wọ́n lójú. Ara show, f everybody, f everybody tó máa sọ pé kí l'Arashow fẹ́ ṣe. Arashow, I don't know you, fair enough, but with all this you display online, you love him. You are obsessed with him. Pàápàá kí n sọ bẹ́ẹ̀, you love him. Oh, so you think all this you are displaying, you don't love him? Not all right. Maybe people you call friends, they are just deceiving you. They are not telling you the truth. You love him, Ara. And I'm not gonna argue that with you. Yeah? But I know you love him. Am I communicating? And let me tell you, Ara. Ṣé wọ́n pé máa yẹn gan, ó lè má jẹ́ pé oúnjẹ ṣé àwọn ọmọ yẹn. Pákọ̀ máa act. Because ó fẹ́ gún ẹ lábẹ́rẹ́, ó ti mọ̀ ẹ́. Ṣé wọ́n pé òun gan lè love ẹ, Ara? Kó wò pé bí òun gan fẹ́ wá bẹ́ẹ̀, but kó wò pé ọmọ yìí dẹ̀ lè má love mi wọn o, àwa lọ gbé sisi kan, á wò bó ṣe máa react. Ó lè má jẹ́ sí àwọn ọmọ yẹn gan, ó lè má jẹ́. But ó mọ̀ pé ó máa react, á gbé wọn síbẹ̀ yẹn. Ọkùnrin ló ya wèrè jù, Ara show. Ọkùnrin ló ya wèrè jù láyè. Especially tó bá ti rí pé Ara show ti ń ṣakọ, ó ti ń gbaṣẹ́ ní Toronto tó wà yẹn o. Màá tún bọ́ sí bọ́bùlẹ̀. A lọ gbá àwọn ọmọ kan lórí street, a gbé wọn síbẹ̀. A wá dákẹ́, a wá sá wọlé, a máa wò ẹ́. A máa wò ẹ́, a máa wò á ní ṣé mo sọ fún yín. Sórí bó ṣe ń bínú yẹn, inú ọkọ ẹ̀ ń dùn because ó mọ̀ pé yìí love òun. Ó mọ̀ pé yìí love òun, Ara show. So tó bá mọ̀ pé ò love ẹ̀, fi sílẹ̀, jẹ́ kó máa lọ, má wo bẹ̀ mọ́, má bu mọ́, má ṣe nǹkan kan mọ́. Owó tó máa fi tọ́jú àwọn ọmọ ẹ̀, ọ̀run á pèsè fún ẹ. Ọba tó ń pèsè fún èèrà ilẹ̀, èèrà tí ò ní ìyá, tí ò ní bàbá, ó dẹ̀ máa jẹun, máa yó. Gbogbo àwọn ẹranko tó wà ní igbó yẹn, wọn ò lẹ́ni tó ń fìdí wọn, ó dẹ̀ máa jẹun, máa yó. Kò wá ní pèsè fún àwa tá wà láàyè tó dẹ̀ rí gbogbo làálàá kòkó ẹ̀ lórí àwọn ọmọ yẹn. Kò ní já sásán lórúkọ Jésù. Ara bàbá yẹn ti wá síbẹ̀ yẹn, ó ti rí pé wà capable ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ. That man kò ń ṣe ọ̀dájú ọkùnrin. That man kò ń ṣiṣẹ́ àwọn olórí burúkú. You don't tell people how to live their life. Am I telling her how to live their life, his her life, or I'm just telling her to think about those children? It's not because of her. She's being selfish now. Let me be honest with you. She's being selfish. Tó bá go tàwọn ọmọ yẹn ni, kò ní máa ṣe gbogbo nonsense tó ń ṣe. Let me be honest with you. Because anything tá bá ṣe lórí íńtánẹ́ẹ̀tì, ó máa haunt wa lọ́jọ́ iwájú. Tọmọ yẹn bá jẹ́ senator lọ́la, àbí tó bá jẹ́ senator, tó bá jẹ́ first lady lọ́la ńkọ́? Wọ́n máa gbé ṣé ìyá ẹ wò ìyá ẹ àbó mẹ́ pé kà ló pọ̀ ní lórí íńtánẹ́ẹ̀tì. Nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹ̀yin wèrè kan sọ pé you don't tell people how to live their life. Ẹ̀yin olórí burúkú tí lè yín òtò, ẹ̀yin aṣíèrè tó jẹ́ pé ọkọ yín á nà yín, ọkọ yín á fọ yín létí, ẹ máa sọ pé I can't take that from that man, I can't take it, kò lè nà mí bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú wọn, àwọn ló máa bọ́ síta tó máa ní is the best man. Wọ́n máa bẹ̀bẹ̀ ní tó bá wọlé. Àwọn ló máa pòkọ̀ ọ̀bànújẹ́ fún yín. Ẹ̀ ní ṣe oríire, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn fáwọn ọ̀rẹ́ yín. Ẹ̀yin wèrè, ẹ̀ ní bá wọn sòótọ́ ọ̀rọ̀ kọ́ ló ń lànà fún wọn. Did you see me? Did you see me? Did you see me telling her how to live her life? I'm just telling her the truth. The truth many people cannot tell her. And Nigeria knows how to dig people's past. Oh, tell look at your first child. Ọmọ yẹn máa ti wà uni àbí kó ti ṣe tán náà. What is wrong with you, Ara? Tọkọ ò bá síbẹ̀, àwọn ọmọ yẹn ló jẹ́ kó jẹ́ ìdùnnú ẹ̀ náà. Kí ló kàn mí pẹ̀lú ọkùnrin? Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́ àrà? Bàbá bàbá gbogbo ayé. Bàbá bàbá gbogbo ayé, gbàgbé ẹ̀. Bàbá bàbá gbogbo.